Slavery orientation, slavery environment, slavery vicinity, slavery situation, slavery circumstances. We have to get out. Up Yoruba nation, up Yoruba nation, up Yoruba nation, up Yoruba nation. Àwọn gbogbo agitator, ìkankan ò lè ṣe gbogbo agitator wa. Àwọn olórí wa, nǹkan kan ò lè ṣe yín o. Yorùbá lover, nǹkan kan ò lè ṣe yín o. Yorùbá people tẹ́ ń jà fómìnira Yorùbá, tẹ́ ń jà fún ìgbésí ayé ìrọ̀rùn Yorùbá, tí bá sòmìnira, kì í ṣàwọn òmìnira ni mò ń sọ o. Yorùbá nation tiwa ni mò ń sọ. Yes, àgbòmìnira rí, òmìnira ló gbélé wa lọ́wọ́. Gbogbo àwọn àgbàlagbà wa Elébi ni wọ́n, wọn ò náànú, wọn ò ṣèèyàn.
Ẹ bá wa power tap, ẹ bá wa share.
Ẹ gbà bẹ́ẹ̀. Ó ṣe jẹ́ pé ẹ̀yin ìkàlẹ̀ pẹ́ láyé, oògùn kan tẹ́rí ṣe nìyẹn, ẹ̀rí mi ìṣe lẹ́yìn ẹ̀, oògùn ẹyọ kan tẹ́rí ṣe nìyẹn. Ẹ ó ṣe káwọn Awólọ́wọ̀ wà láyé, ó ṣe káwọn Ìdí Àgbọn wà láyé, ó ṣe káwọn Bọ́lá Ìgè wà láyé. Àwọn ọ̀kà bíi Tinubu, bí àwọn onídìrí tó ń sáré gbogbo ọmọ Yorùbá nation kiri. Àwọn voiceless people ti pè mí, wọ́n ní kí n bá wọn tẹ̀ sí ẹ lójú, wàá gbọ́ sọ́nà bàbà. Ibi tẹ́ bá rí ẹ kígbe àwa lọ, ibi tẹ́ bá mọ̀ ní kẹ́ kígbe àwa lọ. Orí kì í fáhùn, ẹ̀dọ̀ kì í dùgbìn, òtútù ò ní mẹ́ja lálẹ́ odò.
Ìyá ni wọ́n máa jí gbé. Ohun tí a bá rò ẹ̀jẹ̀ tí wọ́n ẹ gbọ́ pé wọ́n jójúmọ́.
Nǹkan tẹ́ bá rò máa jẹ́ ti yín o, àwa ò lépa yín o. Tó bá dójú ẹ̀, Onítìrí a máa fi sí tiẹ̀ gbáà. Ìgbà tá à ń bọ̀ láàní sọ, a máa fi sí tiẹ̀. Gbogbo wèrè tó ń ṣe yìí must stop. Gbogbo àwọn olórí burúkú tó kọjọ, they must be dismantled. We are not getting anything from you. The pain and sorrow àtìgbà tó ti dé, since you came, only three, the only thing we benefited from you or gaining from you or you contribute or contributed to this movement is a pain and sorrow. Can't you ashamed? Ìyá wèrè yìí, ìyá òṣì yìí, olórí burúkú mami, kò ní dá fún ẹsẹ̀. Àyìnlá bá wí.
Ẹrù ẹlẹ́rù náà ń gbé karí, má bá tí wọn lọ́wọ́ jẹ́.
Ẹrù ẹlẹ́rù ló gbé kárí. Onídọ̀tí, onítìrí, onídìrúrùn, ìyá menopause, ẹrù ẹlẹ́rù tí ọkọ ẹ ló gbé kárí. Níbo ló ti jábọ̀ tó lókun lọ́rùn tó fà tiẹ̀ sọ́wọ́ gẹ́gẹ́? Gbogbo owó tó kọ ẹ jí, ẹ tí ì rí gbà wọ́n fún yín kọ́bọ̀. First born ọkọ ẹ kò release owó fún anybody. Ìwọ kọ́ ò níṣẹ́ lọ́wọ́, ó di yahoo mọ́ wa lọ́wọ́. Òun lè pa àwọn ọmọ Yorùbá nation, òun lè pa àwọn ọmọ Yorùbá nation, òun lè pa àwọn agitator, òun lè pa àwọn campaigner, òun lè pa àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, òun lè pa àwọn tó ń ṣohùn ṣonọ́mà. Ìwọ ìyá yìí, ìgbà wo là ní visit ẹ̀sìn? A máa visit Dúpẹ́ lójú gbogbo yín. Yes, a máa jẹ Dúpẹ́ máa yẹ, a máa ṣẹ́ yamayama, ẹ máa pariwo, orí yóò pé.
Ohun tí a bá rò ẹ̀jẹ̀ tí wọ́n.
Nǹkan tó rò máa jẹ́ tiẹ̀ Dúpẹ́. Eré tó bá sá, ó máa sákú ni. Olódodo ní kúsápọ̀ òṣìkà gbà. Ẹni eré tó bá sá pẹ̀lú àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ, ìwọ tó pè ní Dúpẹ́ Àdíjàtù onídọ̀tí Àlẹ́ Abíọ́lá, ó máa sákú ni o. Kò sóríire tẹ́kùté ṣe inú wò ló ń gbé gbà. Kò sóríire tágbàrá ṣe, òfò ni gbà. Òfò lòjò máa ń ṣe, máa ń rọ̀ dànù ni. Ah, Dúpẹ́, Ó máa rìn wọ gbogbo ẹ̀yìn ni, because gbogbo nemesis máa catch up lórí ẹ̀. Gbogbo eré tó ń sá, ó máa dà sí ẹ lórí gbẹ̀yìn. Ó máa kú bí adìyẹ gbẹ́bẹ́. Tó o bá jáwọ́, Dúpẹ́, ó máa jásẹ̀. Dúpẹ́, tó o bá jáwọ́, ayé máa bẹ́ ẹ jà.
Ní orí jàgùdà tí ó ta wá pàkó aládé. Ìlú àpàwọ̀ náà máa dání.
Jàgùdà ni ẹ́. Látìgbà tó ti dé, òun tọwọ́ bọ Yorùbá Nation lápò ni, òun gbà wá ni, òun dágbórú, ó jẹ́ ká move forward. Gbogbo àwọn ìyá tó dá tó dá tó wá Yorùbá Nation tó ń support, ó fà wọ́n mọ́ra, brainwash orí pé àwọn ìyá yẹn ò gbọ́n. Yes, àwọn ìyá yẹn wà desperate. Ó bá yé wọn jẹ́, ó wá lọ ń sáré àwọn ọmọ Yorùbá Nation. Má tún ṣe bẹ́ẹ̀ mọ́, ó máa sákú ni. Dúpẹ́, ó máa sákú ni. A sì máa tẹ̀ka gún gbogbo yín lójú. Eré lẹ́ ń pè, eré lẹ́ ń pè. Wait, let the time come. A máa tẹ̀ka gún gbogbo yín lójú bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Kò sí nǹkan tó lè ṣe, Dúpẹ́, ó máa forí ẹ̀ gbé ni. I promise you.
Mo tún fẹ̀sọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni ńlá tí wọ́n ẹgbẹ́ tí ẹ wá Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Yorùbá Nation tí ẹ lọ síbi òkú yé òkú bàbá wa, ọ̀gá tiwa. Yes, Ìgbòho Òòṣà, tẹ lọ síbi òkú yẹ. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àrípò náà dùn ó náà rinrin, ojú òní tì yín o.
Ìgbà olówó ní gómìnà wá.
Ẹ dáwó sí Yorùbá Nation.
Àwọn abájẹ́
Ẹ fowó sí account, ẹ fowó sí central account. Àwọn Dúpẹ́ abánijẹ́ ká má yó ni wọ́n. Ìkẹyàn ní Dúpẹ́. Dúpẹ́ must go. Onítìrí must go. Tó o bá lọ lẹ́rọ̀, Dúpẹ́, o máa lọ lélẹ̀. Tí Yorùbá òmìnira, tẹ́ ẹ bá wọlé lẹ́rọ̀, ẹ máa wọlé lélẹ̀. Ẹ gbà orúgbóbọ̀. We are the youth of Africa. We want to liberate ourselves. We want to get out of slavery environment. Àwọn oníṣàwọn tó yìnbọn brainwash. Ẹ̀yin ronú bí òyìnbó, ẹ̀ ń kiss ass, ẹ̀ ń ṣe bí ọmọ ọ̀dọ̀. Gbogbo àwọn olórí wa, àwọn alágbádá, wọ́n ti wà bẹ̀ láti 1960. Gbogbo àwọn ọmọ tó bí 1960, wọ́n ti darúgbó. Wọn ò gbádùn ilé ayé wọn. Àwọn bàbá yóò kú, àwọn tó dá láàrin wọn ló ń kú. Wáyé tíkà tó ń pẹ́ láyé, ẹ wọ àwọn ọ̀kà bó ṣe pẹ́ láyé. Nigeria must divided. We want military to take over. Yes, we want military to take over because civilian government is not helping us. Civilian government are stealing government. They are puppet, puppet. We cannot talk. We can talk under military, and we will talk under any military today.
Àdìdà nílé ọlọ́dílé ní ní gbé ẹgbẹ́ tó ní. Àgàdà nílé ẹkùn ọ̀gá dídé.
Ìjayà ti dé tó ń dẹ́rù bọmọ ojo, ọkọ àwọn òmìnira, ẹkùn ọkọ Dúpẹ́, ẹkùn ọkọ Federal Government of Nigeria. Ẹ gbà bẹ́ẹ̀, ẹkùn ọkọ àwọn olórí, ẹkùn ọkọ àwọn oníjẹkújẹ, ẹkùn àwọn stupid people, àwọn fool, àwọn dìdìrìn tí wọn ò lè develop wa, tí yà ń jẹ gbogbo wa. Nigeria must divided. Military must take over the whole African nation. Yes, it's only military can do the job. This baba, since 1960, they cannot do fuck all. They are pussy oh. They are ass kisser. They are puppet. They are puppies. Yes, they are dìdìrín. Yes, àwọn bàbá yóò advance. Yes, àwọn bàbá yóò ríra wọn bí dúdú. Every politician in Nigeria must kick out. We want the military to take over. Yes. Election rig, budget stolen, policy poor, management poor.
Security, no security. Economy, rubbish. Feeding, starving. So kí la wá sọ? Kí la wá sọ? Kí la wá sọ? Yorùbá people, rise up. Nigeria, rise up. Biafra, rise up. Hausa, rise up. The country must be divided now. We cannot continue as a Nigeria. Yes, if you continue as a Nigeria, we are using by Western world. That is the country of Western world. We must break the name. Yes, Yoruba must stand. Biafra must stand. Arewa must stand. We have to create division of labor and everybody live in harmony. Yes, we cannot continue as Nigeria. It cannot work. It cannot work. And we don't want civilian government. We haven't advanced. We haven't developed to manage civilian government. We need military now to rearrange, to organize, to create discipline, to change our mindset, to kick the external away. Then we will go fully to civilian. Yes, we cannot rule ourselves as civilian. We don't have the idea. We don't have the ideology. We don't have the capacity. We don't have the mentality. We don't have the sense of ruling ourselves as a civilian. We need military. Tinubu must go. Tinubu must go. Now. Yes. Up Yoruba nation. Up Yoruba nation. Up Yoruba nation. Up Yoruba nation.
Ẹgbẹ́ mi kárí ayé mi o, ẹ má lòdì sí mi níbi.
Thank you, Yorùbá nation.
Mi ò bó jíjẹ pọ̀ jẹ́ ń bọ̀ owó rẹ̀. Àdìmọ̀ ló lè ṣe.
Ẹni mọ̀wò ló lè ṣe.
Ṣé bí alájẹ ni mò ń pè? Ṣùgbọ́n olówó ni gómìnà wa.
Dúpẹ́ must go. Dúpẹ́ must go. Onítìrí must go.
Olówó la fẹ́ o.
Àwa ò bó ṣiṣẹ́ ṣèṣe pọ̀. Yes o.
Àdìdà
Olówó la fẹ́ o. Àwa ò bó ìwọ tó lówó Dúpẹ́ tó gbowó wọ Yorùbá nation, ìwọ akúṣẹ̀. Dúpẹ́ olóṣì, ẹ má bá Dúpẹ́ ṣàkúṣẹ̀. Muwá muwá ló sọ fún yín. Olóṣì ní Dúpẹ́ Onítìrí Àdíjàtù. Ìyàwó Abíọ́lá, olórí burúkú. Olórí burúkú, ìyá wèrè, ìyá òṣì, abíagbá, ìyá tó nánú, olè, yahoo.
Ìyẹn ló fi jẹ́ wípé ẹ̀kọ́ kábọ̀ wọn kì í.
Gbà ẹbọ kábọ̀ kì í pagún láyé.
Ẹ̀rùkẹ́rù wọn kì í ràn kàlàmọ́.
Gbà.
Gbogbo alátọ̀fẹ́ lóde ní tèmi ní í ṣe.
Gbà tí Yorùbá nation ló ń ṣe òṣì ní ti òmìnira, òṣì, ìbànújẹ́. Ẹ̀ ń sáré náà ni àwọn fake olóògùn lẹ lọ́nba. Gbogbo owó tẹ̀ ń gbà lọ́wọ́ wa náà bẹ́ẹ̀ ṣe ni wá lẹ́sẹ̀ ni wá lọ́wọ́ ni wá gbogbo ẹ̀ wọ́n ní ẹ̀ ń sáré wa. Ẹ máa kú dànù gbẹ̀yìn gbogbo yìí, gbogbo yìí bẹ́ẹ̀ pọ̀ tó ẹ̀yin wèrè. Olóṣì ní Dúpẹ́, olóṣì làdíjàtù, olóṣì níyàwó Abíọ́lá, olóṣì làbíọ́lá gangan, òun náà gbé wa lówó gbẹ̀yìn náà ni. Olóṣì ní Tinubu, òun náà jí wa lówó náà ni. Olóṣì ní Babangida, òun náà gbé wa lówó ni. Olóṣì ní Buhari, òun náà gbé wa lówó ni. Ó lé ní gbogbo wọn, àwọn tó nílé iṣẹ́, àwọn wèrè.
Ikú gbẹ́jọ nínú omi yóò pọ̀ ní lálẹ́ odò kí ní kan pè.
Gbáà, ikú ń pààyàn nínú omi, ó ń gbẹ́ja lálẹ́ odò. Dúpẹ́ ṣọ́rẹ́, Dúpẹ́ ṣọ́rẹ́, àwa máa visit ẹ. Ìjáyà ìjáyà, confidently máa visit ẹ. Ìgbà tó máa ṣẹlẹ̀ ló mọ̀. We are coming for you. Where is our petition? Fraudster, yahoo, where is our petition? Eh, why are you collecting our money? Why are you deceiving people? Why are you dividing us? Eh? Why are you creating divide and rule, division among us? Tó wá bá wa tó ṣe pọ̀ wọ́n ló dálẹ̀. Olórí burúkú nìyá yìí. Yorùbá nation, kí ló ń ṣe yìí? Mo ò gbọ́ pé ẹ ti lọ jòkó fún gbogbo ilé ẹ. Ah, ah. Alẹ́ ni ló gbé green house. Ìkẹjà ló ń gbé green house.
Ilé tí bàbá yẹn ti fi sí kó tó kú náà ló jókòó sí, kò kọ́lé mi. Ṣé wọ́n kọ́lé? Where's your house? Olórí burúkú mọ́ mi, olòṣì mọ́ mi, wèrè mọ́ mi, dìdìrín mọ́ mi, sùn ẹgbẹ́ mọ́ mi, alákòóbá mọ́ mi, ẹ èṣù mọ́ mi, ẹ dágbórú mọ́ mi, ìbànújẹ́ mọ́ mi, ẹ ó máa gan ni.
Ìjayà ti finish Dúpẹ́ o.
Up Yorùbá nation. Ẹ ta sí Dúpẹ́ lójú, ẹ lé wọlé, ẹ lé wọlé. Má dáwọ́ sómìnira mọ́. Òmìnira is a scam. Òmìnira is a scam. Òmìnira is a scam. À ń bọ̀ àti ìdè wo, ẹ máa wo ìgbà tó wà máa ṣẹlẹ̀. Ọ̀, à ń bí ìdára wa up ni, ojú wa máa là débẹ̀, gbogbo yín a máa lé yín wọlé. Up Yorùbá nation, thank you. A máa Yorùbá nation, ẹ má bẹ̀rù.
Ló bá tán o. Ìjayà ti finish Dúpẹ́ o.
Yeah. Tí pẹ́pẹ́yẹ bá jòkúta, ìgbẹ́ ló máa fi yà.
Omi ni ó fi ṣu.
Thank you.
Ẹ ṣeun gan, adúpẹ́. Mo kàn ní wá ṣeré lórí TikTok nírọ̀lẹ́ ni. Thank you for joining me. Thank you for watching this live show. Agbára Ọlọ́run á fi ayọ̀ àti ìdùnnú pàdé ní ọ̀la. À ń ṣe real program lọ́la láṣẹ Èdùmàrè. A dẹ̀ sì lè wá ṣe program lálẹ́. Mo kàn ní ká wá ṣe kí ni? Ká wá tún gbọ́ etí Ìjayà tún júlẹ̀ fún Dúpẹ́ Onítìrí o. Kọ́lọ́n kó ṣàánú wa o. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, ṣólógun lẹ fẹ́ kó take over Nàìjíríà àbí ká pín kó ní kálukú máa lọ́ lọ wọn? Ó kù sọ́wọ́ gbogbo wa. Èyí tó ní kálukú wa bá ti fẹ́, òun ni ká ṣiṣẹ́ mọ́. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣeun o, ire.